Ìtàn Dáfídì àti Gòláyátì. A ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Sámúẹ́lì kínní, orí 17, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 68. Ó kà báyìí. Fílístínì kó àwọn ọmọ ogun rẹ̀ jọ fún ogun ní Sókò ti Júdà. Wọ́n pàgọ́ sí Éfésì Dámímù láàárín Sókò àti Aṣeka. Sọ́ọ̀lù àti àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kó ara wọn jọ pọ̀, wọ́n sì pàgọ́ ní àfonífojì Élà, wọ́n sì gbé ogun wọn sókè ní ọ̀nà láti pàdé àwọn Fílístínì. Àwọn Fílístínì sì wà ní orí òkè kan, àwọn ọmọ Ísírẹ́lì sì wà ní orí òkè mìíràn. Àfonífojì sì wà láàárín wọn. Ọ̀gágun tí à ń pè ní Gòláyátì, tí ó jẹ́ ará Gátì, ó wá láti ibùdó Fílístínì. Ó ga ní ìwọ̀n ìgbọ̀nwọ́ 6 àti ìnà ìka kan ní ìbú. Ó ní àṣíborí idẹ ní orí rẹ̀, ó sì wọ ẹ̀wù tí a fi idẹ pẹlẹbẹ ṣe. Ìwọ̀n ẹ̀wù náà sì jẹ́ 25 ṣékélì idẹ. Òun sì wọ ìhámọ́ra idẹ sí ẹsẹ̀ rẹ̀ àti àpáta idẹ kan láàárín ẹ̀yìn rẹ̀. Ọ̀pá ọ̀kọ̀ rẹ̀ rí bí àpáṣá ìhunṣọ, orí ọ̀kọ̀ rẹ̀ sì wọn kìlógíráàmù 7 irin. Ẹni tí ó ru asà ogun rẹ̀ lọ ṣáájú rẹ̀. Gòláyátì dìde, ó sì kígbe sí ogun Ísírẹ́lì pé, "Èéṣe tí ẹ̀yin fi jáde wá, tí ẹ ṣe tò fún ogun? Ṣé èmi kì í ṣe Fílístínì ni? Àbí ẹ̀yin kì í ṣe ìránṣẹ́ Sọ́ọ̀lù? Yan ọkùnrin kan kí ó sì jẹ́ kí ó sọ̀kalẹ̀ wá sí ọ̀dọ̀ mi. Tí òun bá sì lè jà tí ó sì pa mí, àwa yóò di ẹrú yín. Ṣùgbọ́n tí èmi bá lè ṣẹ́gun rẹ̀ tí mo sì pa á, ẹ̀yin yóò di ẹrú wa, ẹ̀yin yóò sì máa sìn wá." Nígbà náà Fílístínì náà sì wí pé, "Èmi fi ìjà lọ ogun Ísírẹ́lì ní òní. Ẹ mú ọkùnrin kan wá kí ẹ sì jẹ́ kí a bá ara wa jà." Nígbà tí Sọ́ọ̀lù àti ogun àwọn ọmọ Ísírẹ́lì gbọ́ ọ̀rọ̀ Fílístínì, ìdààmú bá wọn. Nísinsìnyí, Dáfídì jẹ́ ọmọ ará Éfrátà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jésè, tí ó wá láti Bẹ́tílẹ́hẹ́mù ní Júdà. Jésè ní ọmọ mẹ́jọ ní àsìkò Sọ́ọ̀lù, ó ti darúgbó ẹni ọdún púpọ̀. Àwọn ọmọ Jésè mẹ́tẹ̀ẹ̀ta tí ó ti dàgbà bá Sọ́ọ̀lù lọ sí ojú ogun. Èyí àkọ́bí ni Eliabu, èyí èkejì ni Abinadabu, èyí ẹ̀kẹta ni Ṣámà. Dáfídì ni ó kéré jù nínú wọn. Àwọn àgbà mẹ́tẹ̀ẹ̀ta sì tẹ̀lé Sọ́ọ̀lù. Ṣùgbọ́n Dáfídì padà lẹ́yìn Sọ́ọ̀lù láti máa tọ́jú àgùntàn bàbá rẹ̀ ní Bẹ́tílẹ́hẹ́mù. Fún 40 ọjọ́, Fílístínì wá síwájú ní àràárọ̀ àti ní ìrọ̀lẹ́, wọ́n sì fi ara wọn hàn. Nísinsìnyí, Jésè wí fún ọmọ rẹ̀ Dáfídì pé, "Mú ìwọ̀n ẹ̀fà àti àgbàdo yíyan àti ìṣù àkàrà 10 lọ fún àwọn ẹ̀gbọ́n rẹ, kí o sì súré lọ sí ibùdó wọn. Kí o sì mú wàrà 10 yìí lọ́wọ́ fún adarí ogun tiwọn. Wo bí àwọn ẹ̀gbọ́n rẹ ṣe wà, kí o sì padà wá fún mi ní àmì ìdánilójú láti ọ̀dọ̀ wọn. Wọ́n wà pẹ̀lú Sọ́ọ̀lù àti gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì ní àfonífojì Élà. Wọ́n bá àwọn ará Fílístínì jà.
Ní àárọ̀ kùtùkùtù, Dáfídì fi agbo ẹran rẹ̀ sílẹ̀ pẹ̀lú àwọn olùtọ́jú. Ó di ẹrù, ó sì mú ọ̀nà rẹ̀ pọ̀n gẹ́gẹ́ bí Jésè ti sọ fún un. Ó dé ibùdó bí àwọn ọmọ ogun ti ń lọ láti dúró ní ipò wọn ní ojú ogun. Wọ́n hó ìhó ogun. Ísírẹ́lì àti Fílístínì lọ sí ojú ìjà wọn. Ísírẹ́lì àti Fílístínì lọ sí ojú ìjà, wọ́n dá ojú ìjà kọ ara wọn. Dáfídì sì kó ẹrù rẹ̀ ti àwọn olùtọ́jú ohun èlò, ó sì sálọ sí ojú ogun, ó sì kí àwọn ẹ̀gbọ́n rẹ̀. Bí ó ṣe ń bá wọn sọ̀rọ̀, Gòláyátì akíkanjú Fílístínì tí ó wá láti Gáàtì bọ́ sí iwájú ní ojú ogun, ó sì kígbe fún ìpèníjà. Dáfídì sì gbọ́. Nígbà tí àwọn Ísírẹ́lì rí ọkùnrin náà, gbogbo wọn sì sá fún un ní ìbẹ̀rùbojo. Nígbà náà ni àwọn ọkùnrin Ísírẹ́lì wí pé, "Ǹjẹ́ ẹ̀yin kò rí bí ọkùnrin yìí ṣe ń jáde wá? Ó jáde wá láti pe Ísírẹ́lì níjà. Ọba yóò fún ọkùnrin tí ó bá pa á ní ọrọ̀ púpọ̀, yóò tún fi ọmọ rẹ̀ obìnrin fún un ní ìyàwó, yóò sì sọ ilé bàbá rẹ̀ di òmìnira kúrò nínú sísan owó orí ní Ísírẹ́lì." Dáfídì béèrè lọ́wọ́ ọkùnrin tí ó dúró ní ẹ̀gbẹ́ rẹ̀ pé, "Kí ni a ó ṣe fún ọkùnrin náà tí ó bá pa Fílístínì yìí, tí ó sì mú ẹ̀gàn kúrò lára Ísírẹ́lì? Ta ni aláìkọlà Fílístínì tí ó jẹ́ wípé yóò máa gan ogun Ọlọ́run alààyè?" Wọ́n tún sọ fún un ohun tí wọ́n ti ń sọ. Wọ́n sì wí pé, "Èyí ni ohun tí wọn yóò ṣe fún ọkùnrin tí ó bá pa á." Nígbà tí Eliabu ẹ̀gbọ́n Dáfídì gbọ́ nígbà tí ó ń bá ọkùnrin yìí sọ̀rọ̀, ó bínú sí i, ó sì wí pé, "Kí ni ó dé tí ìwọ fi sọ̀kalẹ̀ wá síbí? Àti pé ta ni ìwọ fi àwọn àgùntàn kékeré tó kù ṣọ́ ní aginjù? Èmi mọ ìgbéraga rẹ àti búburú ọkàn rẹ. Ìwọ sọ̀kalẹ̀ wá nìkan láti wòran ogun." Dáfídì sì wí pé, "Kí ni mo ṣe nísinsìnyí? Ǹjẹ́ mo lè sọ̀rọ̀ bí?" Ó sì yí padà sí ẹlòmíràn, ó sì ń sọ̀rọ̀ kan náà. Ọkùnrin náà sì dáhùn bíi ti ẹni ìṣáájú. Àwọn ènìyàn gbọ́ ohun tí Dáfídì sọ, wọ́n sọ fún Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì ránṣẹ́ sí i. Dáfídì sọ fún Sọ́ọ̀lù pé, "Kí ẹnikẹ́ni má ṣe ba ọkàn jẹ́ nítorí Fílístínì yìí. Ìránṣẹ́ rẹ yóò lọ láti bá a jà." Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé, "Ìwọ kò tó láti jáde lọ pàdé ogun Fílístínì yìí àti láti bá a jà. Ọmọdé ni ìwọ, òun sì ti ń jagun láti ìgbà èwe rẹ̀ wá." Ṣùgbọ́n Dáfídì sọ fún Sọ́ọ̀lù pé, "Ọmọ ọ̀dọ̀ rẹ ti ń tọ́jú agbo àgùntàn bàbá rẹ̀. Nígbà tí kìnnìún tàbí àmọ̀tẹ́kùn bá wá láti wá gbé àgùntàn láti inú igbó, mo sá tẹ̀lé e, mo lù ú, mo sì gba àgùntàn náà kúrò lẹ́nu rẹ̀. Nígbà tí ó kọjú sí mi, mo fi irun rẹ̀ gbá a mú, mo sì lù ú, mo sì pa á. Ìránṣẹ́ rẹ ti pa kìnnìún àti àmọ̀tẹ́kùn. Aláìkọlà Fílístínì yìí yóò jẹ́ ọ̀kan lára wọn, nítorí ó ti pe ogun Ọlọ́run alààyè ní ìjà. Olúwa tí ó gbà mí kúrò lọ́wọ́ ìhàlẹ̀ kìnnìún àti ti ìhàlẹ̀ àmọ̀tẹ́kùn yóò gbà mí kúrò lọ́wọ́ Fílístínì yìí." Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé, "Lọ, kí Olúwa wà pẹ̀lú rẹ." Sọ́ọ̀lù fi aṣọ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ wọ Dáfídì. Ó wọ̀ ọ́ ní aṣọ ìhámọ́ra ogun, ó sì fi ìbòrí idẹ kan bò ó ní orí.
Dáfídì sì di idà rẹ̀ mọ́ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri, nítorí pé kò mọ́ ọn lára. Ó sì sọ fún Sọ́ọ̀lù pé, "Èmi kò lè wọ eléyìí, kò mọ́ mi lára." Ó sì bọ́ ọ kúrò. Nígbà náà ó sì mú ọ̀pá rẹ̀ lọ́wọ́. Ó ṣa òkúta dídán márùn-ún létí odò. Ó kó wọn sí àpò olùṣọ́ àgùntàn tí ó wà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú kànnàkànnà. Ó sì súnmọ́ Filistini náà. Lákòókò yìí, Filistini pẹ̀lú ẹni tí ń gbé ìhámọ́ra ààbò wà níwájú rẹ̀. Ó ń bọ̀ wá sọ́dọ̀ Dáfídì. Nígbà tí Filistini náà sì wo Dáfídì láti òkè délẹ̀, ó sì rí i pé ọmọ kékeré kùnrin ni. Ó pọ́n, ó sì lẹ́wà lójú, ó sì kẹ́gàn rẹ̀. Ó sì wí fún Dáfídì pé, "Ṣé ajá ni mí tí o fi tọ̀ mí wá pẹ̀lú ọ̀pá?" Filistini sì fi Dáfídì bú pẹ̀lú Ọlọ́run rẹ̀. Filistini náà sì wí Dáfídì pé, "Wá níbí, èmi yóò fi ẹran ara rẹ fún àwọn ẹyẹ ojú ọ̀run jẹ àti fún àwọn ẹranko tí ó wà nínú igbó." Dáfídì sì wí fún Filistini pé, "Ìwọ dojú ìjà kọ mí pẹ̀lú idà, ọ̀kọ̀ àti ọfà, ṣùgbọ́n èmi wá sí ọ̀dọ̀ rẹ pẹ̀lú orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì tí ìwọ ti gàn. Lónìí yìí ni Olúwa yóò fi ọ́ lé mi lé ọwọ́, èmi yóò sì pa ọ́, èmi yóò sì gé orí rẹ. Lónìí èmi yóò fi òkú ogun Filistini fún ẹyẹ ojú ọ̀run àti fún ẹranko igbó. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà ní Ísírẹ́lì. Gbogbo àwọn tí ó péjọ níbí ni yóò mọ̀ pé kì í ṣe nípa ọ̀kọ̀ tàbí idà ni Olúwa fi ń gbàlà. Ogun náà ti Olúwa ni, yóò sì fi gbogbo yín lé ọwọ́ wa. Bí Filistini ṣe súnmọ́ iwájú láti pàdé rẹ̀, Dáfídì yára sáré sí òun náà láti pàdé rẹ̀. Dáfídì ti ọwọ́ sí àpò rẹ̀, ó sì mú òkúta jáde, ó sì fì í, ó sì jù ú sí ọ̀kánkán iwájú orí Filistini. Òkúta náà sì wọ̀ ọ́ níwájú orí, ó sì ṣubú, ó sì dojúbolẹ̀ ní orí ilẹ̀. Dáfídì yọ ayọ̀ ìṣẹ́gun lórí Filistini pẹ̀lú kànnàkànnà àti òkúta, láìsí idà ní ọwọ́ rẹ̀. Ó lu Filistini, ó sì pa á. Dáfídì sì sáré, ó sì dúró lórí rẹ̀, ó sì mú idà Filistini, ó sì fà á yọ nínú àkó rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó ti pa á tán, ó sì gé orí rẹ̀ pẹ̀lú idà. Nígbà tí àwọn ará Filistini rí i wípé akọni wọn ti kú, wọ́n yí padà, wọ́n sì sálọ. Nígbà náà àwọn ọkùnrin Ísírẹ́lì àti ti Júdà súnmọ́ iwájú pẹ̀lú ariwo, wọ́n sì lépa àwọn ará Filistini dé ẹnu ibodè Gáàtì àti títí dé ẹnu ibodè Ekroni. Àwọn tí ó kú wà káàkiri ẹ̀gbẹ́ ọ̀nà Ṣaaraimu àti títí dé ọ̀nà Gáàtì àti Ekroni. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì sì padà láti máa lé àwọn ará Filistini, wọ́n sì ba ibùdó wọn jẹ́. Dáfídì gé orí Filistini, ó sì gbé e wá sí Jerúsálẹ́mù. Ó sì kó àwọn ohun ìjà Filistini sínú àgọ́ tirẹ̀. Bí Sọ́ọ̀lù sì ti wo Dáfídì bí ó ṣe ń jáde lọ pàdé Filistini, ó wí fún Abneri olórí àwọn ológun rẹ̀ pé, "Abneri, ọmọ ta ni ọmọdékùnrin yìí?" Abneri dáhùn pé, "Bí ọkàn rẹ ti ń bẹ ní ààyè, ọba, èmi kò mọ̀. Ọba sì wí pé, Wádìí ọmọ ẹni tí ọmọdékùnrin náà ń ṣe. Kété tí ó dé láti ibi tí ó lọ pa Filistini, Abneri sì mú un wá síwájú Sọ́ọ̀lù. Orí Filistini sì wà ní ọwọ́ Dáfídì. Sọ́ọ̀lù béèrè pé, "Ọmọdékùnrin ọmọ ta ni ọ́?" Dáfídì dáhùn pé, "Èmi ni ọmọ ìránṣẹ́ rẹ Jésè ti Bẹ́tílẹ́hẹ́mù."